Olúwa rán mi sí yín sẹ́.
The Lord sent me to you.
Ẹ gbọ́ iṣẹ́ tí a fi jẹ́ tata rán mi fún yín láti jẹ́.
Hear the message the Lord sent me to you.
Olúwa ní kí n sọ fún ẹ̀yin Kìrìsìtẹ́nì onígbàgbọ́ tí ẹ gba Kristi gbọ́
The Lord asked me to tell you, you Christian that received Jesus,
wípé gbogbo yín lẹ ti wà nínú yàrá òkè.
that we are all in the upper room.
Nínú ìran tí a mú mi rí
In the revelation I was showed when I was praying to God,
nígbà tí n gbàdúrà sí Ọlọ́run. A mú mi ríran pé àwọn èèyàn ń lọ sínú yàrá òkè.
I was showed that people were going to the upper room.
Yàrá òkè yìí wá dàbí òṣùpá.
The upper room was like a moon.
Bí wọ́n ṣe ń lọ sí ibẹ̀ lẹ́ẹ̀kankan.
As they were going there one after the other.
Èmi pẹ́ kí n tó débẹ̀.
I was late before I get there.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti lọ síbẹ̀ kí n tó débẹ̀.
A lot of people were there before me.
Àwọn èèyàn tún dé lẹ́yìn tí èmi débẹ̀.
Some people came after I have got there.
Nígbà táwa wà nínú yàrá òkè yìí tán,
As we were in the upper room,
yàrá òkè yìí wá dàbí jígí glass.
The upper room was like a glass,
Ó dàbí clean glass.
Was like a clean glass.
Àwa táwa nínú yàrá òkè,
We that were in the upper room,
àwa rí nǹkan tó ń ṣẹlẹ̀ nísàlẹ̀ nínú ayé.
we were seeing what was happening in the world.
Àwa rí ìjì yìí tó torí òkun jáde wá.
We saw a great wind coming out from the water,
Ó dẹ̀ wọnú gbogbo àgbáyé lọ.
and it entered into the world
Ó wá fi oríṣi àìsàn bá àwọn ènìyàn jà.
and was afflicting people with several diseases.
Onírúurú àìsàn ó fi ń bá àwọn ènìyàn jà.
Was afflicting people with several diseases.
Àwa ń ṣọpẹ́ nínú yàrá òkè.
And we were praising God in the upper room.
Olúwa ní kí n túmọ̀ yàrá òkè yìí fún yín.
God said I should reveal the upper room to you.
Yàrá òkè yìí jẹ́ ààbò.
The upper room is like a protection.
Ààbò yìí pé fún ọmọ Ọlọ́run.
Protection from God
Fún àwa ọmọ Ọlọ́run.
for the children of God.
Wípé onírúurú àìsàn tó ń ṣẹlẹ̀
That that the disease that happen in the world will not get near we the children of God.
kò ní kan gbogbo àwa ọmọ Ọlọ́run pátá. Ẹ̀yin tó fi Ọlọ́run ṣe agbára.
Those that accept God as the Lord and Savior.
O lè wà nínú ayé.
You might be in the world,
Àmọ́ ìṣẹ̀dá rẹ
but your destiny
ó ti wà nínú yàrá òkè.
is in the upper room.
O lè máa rìn káàkiri nínú àgbáyé bí.
You might be walking in the world,
Àmọ́ ìṣẹ̀dá rẹ yẹn ó wà nínú yàrá òkè.
but your destiny is in the upper room.
Nígbà tí ìṣẹ̀dá rẹ ti wà nínú yàrá òkè,
As your destiny is in the upper room,
tí agbára rẹ àti ògo rẹ ti wà nínú yàrá òkè,
as your power, your glory, your destiny is in the upper room.
Èyí túmọ̀ sí pé ọwọ́ Ọlọ́run ti wà nínú ara rẹ.
This means that the hand of God is in your life.
Àwọn disease tó wà káàkiri yìí,
All the disease in the world
èyí tí à ń pè ní COVID-19,
that we are calling COVID-19, coronavirus, will not come near you
coronavirus, kò lè kàn ọ́ torí pé o ti wà nínú ààbò ọ̀gá ògo,
because you are in the protection of the Most High, which we call the upper room, that the Lord has kept you, that the Lord has kept me.
èyí tí à ń pè ní yàrá òkè, tí Ọlọ́run ti gbé ọ sí, tọ́lọ́run ti gbé mi náà sí. O lè máa rìn kiri nínú ayé.
You might be walking in the world, but the hand of God that kept you in the upper room has kept you.
Ọwọ́ Ọlọ́run tó gbé ẹ sínú yàrá òkè, ó ti dáàbò bò ọ́. Kò lè kàn ẹ́.
It cannot come near you.
Kò lè kàn àwọn ọmọ rẹ.
It cannot come near your children because they are kept in the upper room.
Torí pé wọ́n ti wà nínú yàrá òkè. Olúwa ní kí ẹ fọkàn balẹ̀.
So we ask you to relax your mind.
Ẹ jẹ́ kí n sọ nípa ọ̀rọ̀ tí bàbá mi